Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ò ní ọjọ́ ìṣẹ́gun, lágbára àṣẹ Èdùmàrè, àní bá wọn jagun. Ọlọ́run yóò máa sọ wá di aṣẹ́gun lórí gbogbo àwọn ogun tó bá tẹ̀ wá ń jẹ́ wípé àtẹ̀ wá ń jà. Ọlọ́run yóò mú àborí gbogbo ẹ̀ lágbára àṣẹ Elédùmarè. Èyí náà la tún fi ń kí wa káàbọ̀ sí àkọ́tún ètò wa, ètò yín lórí ìkànnì BGI TV, ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń fún yín létò yìí ní gbogbo ọjọ́ Ajé títí di ọjọ́ Sátidé Àbámẹ́ta ní gbogbo ọ̀sẹ̀ náà la máa mú ètò yìí náà wá sí ojú ìwòran yín, nítorí wípé ká lè máa fún yín láwọn ìròyìn bí àwọn kan ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí àwọn kan bó ṣe dúró sí. Àtúntìdé láàárọ̀ níyì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi yìí lẹ́kọ̀ọ́, ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n náà àwọn èèyàn pè mí, ọmọ ará kíni mí màjọ méjì ọmọ ẹlò ní sinmi kan kì í sì ní àkọ́kọ́ bẹ̀ jẹ́ fún yín láwọn kókó inú ìròyìn tí ń bá fún yín láwọn kókó tí a máa ní àǹfààní láti pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ká ti bẹ̀ ká lọ sórí pápá tá a lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Bàbá kò lórí pápá tán, ká wá padà wá sí inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyìí. Ìròyìn ayọ̀ òun náà ni mo kọ́kọ́ fẹ́ fi tó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ níyìí. Ẹ wo, ọpẹ́ o ní káyé orílẹ̀-èdè Nàìjíríà kí a máa dúbà yìí, nítorí owó náírà wa ó ti ń yí owó dọ́là, ó ti ń yí mọ́lẹ̀ padà báyìí o. Àdúpẹ́, wọ́n ti ń padà ṣe owó dọ́là sí 1,000 náírà ó lé ní 80 naira, 1,080 naira. Òun náà ni wọ́n máa kéde rẹ̀ báyìí ní àná òde òní yìí ni owó òun náà ló tún já wálẹ̀ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, nínú àwọn tí wọ́n mú tó jẹ́ àfúrásì àwọn tí wọ́n ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ sí ọ́fíìsì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, obìnrin tí ń bẹ láàrin wọn ó ti bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò báyìí o, bí ìgbà téèyàn bá wá jẹ, bí ìgbà tá àjò bá jẹ èèpo ọ̀bọ báyìí ni wípé ẹ wo ẹni tó ṣe àtìlẹ́yìn fún wa, ó ti ṣèlérí fún mi wípé ebi ò ní pa mí tìrantìran mi, nítorí ẹ̀ báyìí lèmi náà ṣe pẹ̀lú gbébọn o láti lè lọ́ọ́ máa jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation. Ìwé ìròyìn The Vanguard òun náà ló gbé yẹn náà jáde. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, mi ò tí ì kúrò níbẹ̀. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, Festus Keyamo, ló mà ti bẹ̀rẹ̀ sí ní ṣe kìlọ̀kìlọ̀ pé ẹ wò ó, mò ń bọ̀, mi ò tí ì dé. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ní àwọn ọkọ̀ bàálù tó jẹ́ tàládàáni ní private jet tẹ wá fi ń ṣe ìrìnnà, tẹ fi ń ṣe ìgbòkègbodò ọkọ̀ òfurufú fún àwọn èèyàn kan, tẹ́ ń bẹ ètò ọrọ̀ ajé jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà lórí ìpawówọlé ètò ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè yìí, mò ń bọ̀, bí n bá ilé dé, tá a bá mú yín sọ́wọ́ díẹ̀ báyìí ló máa kù tẹ́jẹ̀ yín ó gbẹ. Festus Keyamo òun náà ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Mo kó ń bẹ́ẹ̀ o, inú ìwé ìròyìn Daily Trust òun ni mo tún wà. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn National Security Adviser, NSA, Malam Nuhu Ribadu, ló ti ń sọ wípé ariwo kọ́ lọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà gbà ó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti lé ní 1,000, 1,000, láti gbà á lẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé tá ò sì pariwo. Ilé náà ló wà lákọsílẹ̀ o. Ìwé ìròyìn Daily Trust ló gbé yẹn jáde. Nínú ìwé ìròyìn The Nation, wọ́n ti fi ọwọ́ òfin mú àwọn ọgbìn èèyàn tí wọ́n ń wa kòsá lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Niger. Wọ́n ti fọwọ́ òfin, wọ́n ti fi gbé wọn níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch, gbogbo àwa tá à ń pariwo fún ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tí yóò jẹ́ ti ìpínlẹ̀, wọ́n ní ẹ wò ó, ẹ jẹ́ lọ ní sùúrù, yóò sì gba orílẹ̀-èdè Nàìjíríà.
Tó ọdún 2 gbáko láti lè rí wípé wọ́n gbé òfin yẹn kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé yóò fi tí yóò fi àyè gba àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀. Bákan náà, àjọ NDLEA tó ń gbógun ti ògbó olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa ti sun ọ̀pọ̀lọpọ̀ àwọn oko tó jẹ́ wípé àwọn ọ̀pọ̀ oko yìí ó kọjá éka gan kọ́ wọ́n ní hectares, òun náà ni ẹgbẹ̀rún hectares. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oko tí wọ́n fi gbin igi ọ̀là, igi ọ̀là náà Yorùbá máa ń pè é, ìhun tí gbogbo wa mọ̀ sí kìnní tó máa ń fa òun. Wọ́n ti dáná sun ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ tí wọ́n sì rọ́wọ́ tó 50,000 àwọn èèyàn ní àárín ọdún 3 èyí tí wọ́n ti ń gbé iṣẹ́ náà jáde. Ẹ wo ìròyìn ní yàjóyàjó leléyìí. Ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti dá Ganduje dúró. Ganduje tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà wọ́n ti ní kó lọ́rọ́ pé kí ló dé, àwọn wo ló dá dúró, kí nìkan tó fà á gangan. Ìwé ìròyìn Leadership ẹ ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ ní ìwé yẹn bá ń jàdù kó mọ̀ ṣọ́ra náà ni àní padà jẹ́ kúrò kẹ́yìn ààyè wa. Àwọn òròyìn wọn yóò náà la máa náǹfààní láti máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyìí. Ṣùgbọ́n kó tó di pé àwọn inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹja lọ sókè lọ́hùn náà, ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ Sports, ká lọ gbọ́ ìròyìn eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn ọdẹ ọdún bí àjọrẹ́ bí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún fún wa láǹfààní láti rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú ọ̀sẹ̀ tuntun. Adúpẹ́, adúpẹ́ pé òkun ẹnu ọpẹ́ wa kò ní kan láṣọba mi aláwùrábí. Ẹ ti mọ̀ wípé tí ẹ bá ti rí mi báyìí, mi ò lóhun méjì tí mo máa mú wá sójú amóhùnmáwòrán yín, ìròyìn eré ìdárayá náà ni lórí abala kan níkànnì amóhùnmáwòrán BGI TV, ìyẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala èyí tá a pè ní láti orí pápá BGI TV. Níbí ni màá ti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kí tí yín má bàa dì sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá mi wá sóde láàárọ̀ yìí. Ta náà níjọ́ tèní, tèní ò níjọ́ tànà, torí àwọn ìròyìn eré ìdárayá ni wọ́n ti wà ńlẹ̀ lórí onírúurú. Ẹ má gbàgbé o láti máa ṣe eré ìdárayá, àti wípé àwẹ̀ ti kọjá báyìí, a sì lè ṣe bẹ́ẹ̀, a sì lè máa ṣe eré ìdárayá wa lọ lóòrèkóòrè tó ló ṣe pàtàkì o. Tàbá ní ká fi ètò ìlera tọ́, ètò eré ìdárayá ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù, ẹ jẹ́ kí n máa fún yín láwọn ìròyìn eré ìdárayá. Èyí tí ọwọ́ mi kọ́kọ́ bà láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkíni kú oríire ayẹyẹ ọjọ́ ìbí tó kò láyọ̀ àti àlàáfíà. Ta ló ń ṣọjọ́ ìbí? Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Finidi George. Bó tilẹ̀ jẹ́ wípé òun náà ni akọ́nimọ̀ọ́gbá fún akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí, ẹni tó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì sí Jose Peseiro nígbà tí òun jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, òun ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí lọ́tún lọ́sì. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, ilé NFF àti àjọ ìgbìmọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tinú ikọ̀ Ajax, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọn kò gbẹ́yìn. Repetit, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Finidi George gẹ́gẹ́ bí ó ṣe pé ẹni ọdún 53 lókè erùpẹ̀ lọ́jọ́ ajé àná. Àjọ NFF àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ní ilẹ̀ òkèrè ni wọ́n kí kú oríire nípasẹ̀ ojú òpó ìyẹn abẹ́yẹfò Twitter X báyìí. Wọ́n kọ́kọ́ kí NFF ló kọ́kọ́ kọ tí wọ́n sí òde nígbà tí wọ́n kọ síbẹ̀, "Happy birthday Coach Finidi George, gẹ́gẹ́ bí wọ́n ti kì í síbẹ̀. Ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Ajax náà, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n kí Finidi George, wọ́n kọ síbẹ̀ Finidi, ìyẹn ni wọ́n fi kí kú oríire ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ẹni tí wọ́n ń ṣe ẹnìkan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis, ìyẹn náà ṣe bẹ́ẹ̀ lájọṣepọ̀ lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis, àwọn náà kí pé a fi èní tí ń ṣe ọjọ́ àná àfi kí ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì Finidi gẹ́gẹ́ bí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Finidi George yìí ló ṣe bẹ́ẹ̀ ló kópa fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, nígbà tí a gba ìdíje AFCON, ìyẹn ní ọdún 1994 ní orílẹ̀-èdè Tunisia. Bákan náà ló ti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 1992, 2000 àti ti ọdún 2002, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ àti àkọsílẹ̀. Bákan náà, nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, ó ṣe bẹ́ẹ̀ ó gba ìdíje UEFA Champions League, ìyẹn lọ́dún 1995, kó tó fi wọ́n sílẹ̀ kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis. Lẹ́yìn náà ló lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town àti Mallorca kó tó fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àwa náà níkànnì BGI TV, lórúkọ gbogbo wa pátápátá, àkí Finidi George, ó kó ayẹyẹ ọjọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ lókè èrùpẹ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ kàn báyìí, níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dábí ẹdun tí wọ́n ti ń rọ̀ bí òwe eléyìí. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Nathan Tella, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀run kẹsàn-án lòun wà o, níbi tí òun ti ń ṣe bẹ́ẹ̀, tóun ti ń dunnú, tí òun ti ń yọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen, wọ́n gba ìdíje líìgì orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga, lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà yìí, láti fi ìtàn balẹ̀ fún ìgbà àkọ́kọ́ tí wọ́n yóò máa gba irúfẹ́ ife ẹ̀yẹ náà ní orílẹ̀-èdè Germany. Tella àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n gba ife ẹ̀yẹ yìí lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen pẹ̀lú àmì ayò 5-0. Ẹ má gbàgbé bí Victor Boniface náà, òun náà ti fi ìdùnnú rẹ̀ hàn ṣáájú, gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín lánàá. Tella ló wá sọ di mímọ̀ lọ́jọ́ Ajé ní pé ẹ wò ó, bí nǹkan ṣe lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen yìí, ó ṣe bẹ́ẹ̀, ó wáyé gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe fẹ́ sí ni o, torí pé àwa gan a lérò pé a rìn jìnnà nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdíje líìgì German Bundesliga. Ó ní inú òun dùn, ayọ̀ òun kún. Ó ti nígbà kan nígbà tí òun kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn ní nǹkan bí oṣù kẹjọ sí oṣù kejìlá oṣù ọdún tó kọjá, inú òun kò dùn, ayọ̀ òun ò kún dáadáa látàrí pé òun kò rí bọ́ọ̀lù gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ṣùgbọ́n sùúrù ló lè ṣe ohun gbogbo. Sùúrù tí òun níyẹn ló ṣe ìrànlọ́wọ́ fún òun nínú ọdún tuntun tí a wà yìí láti rí i pé òun náà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti ṣe àṣeyọrí tó lọ́rìn láti gba ife ẹ̀yẹ German Bundesliga. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àti ìṣetán, a sì ń mọ̀yẹ̀ bọ̀ lápò ní, torí pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan sì wà tó máa mú wa lọ gba ife ẹ̀yẹ tó ṣe pàtàkì fún wa nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ibẹ̀ la kojú àfojúsùn wá sí lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí Nathan Tella ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ni wọ́n ti rà á pẹ̀lú rọ̀gbọ̀rọ̀gbó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Ẹ jẹ́ ká lọ síbi ìròyìn eléyìí tí kò dùn mọ́ni nínú. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní o, ẹni àwọn èèyàn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n máa ń kí ara wọn, tí wọ́n máa ń mú ìdàgbàsókè, tí wọ́n máa ń mú bá àgọ́ ara wọn, tí wọ́n máa ń nígẹ̀ báyìí, tí ẹ rí gbogbo agbára tí irú àwọn èèyàn báyìí tí wọ́n fi hàn yín lójú amóhùnmáwòrán yín. Arákùnrin yìí tí ẹ̀ ń wò yìí ni wọ́n pè ní US based Nigerian bodybuilder Michael Chidozie, òun lorúkọ rẹ̀, ẹni ọdún 26 ni ló ṣiṣẹ́ bẹ́ẹ̀ ló ti jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn ọjọ́ 18 tí ìyàwó rẹ̀ Kia Shaboya tó fún ní ìbọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìgbáyà, apá àti àwọn ibòmíràn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé látàrí ọ̀rọ̀ àríyànjiyàn àìgbọ́ra-ẹni-yé tó wáyé láàrin àwọn méjèèjì lọ́jọ́ 21 oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n ní Chidozie yìí ni ó ní àwọn ìfarapa lóríṣiríṣi.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbé e dé ilé ìwòsàn lẹ́yìn tí ìyàwó rẹ̀ yìn níbọn ọta mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìṣẹ̀lẹ̀ àríyànjiyàn tó wáyé lójú àwọn ọmọ rẹ̀. Nígbà tí iléeṣẹ́ ìwádìí yóò tẹ̀síwájú, wọn ní ilé ìwòsàn Ventura tí wọ́n gbé lọ ní orílẹ̀-èdè US, níbẹ̀ ni wọ́n ti ṣe ìtọ́jú rẹ̀, ṣùgbọ́n gbogbo ìtọ́jú tí wọ́n ṣe fún pàbó ló padà yọrí sí o. Lẹ́yìn tí wọ́n wá sọ di mímọ̀ pé ní báyìí arákùnrin yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ Ọlọ́run nípè. Ṣáájú kí gbogbo ọ̀rọ̀ yìí tó wáyé, kí ikú ẹ̀ tó wáyé ní àṣekágbá yìí, wọ́n ti mú ìyàwó rẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Níbẹ̀ ni ìyàwó rẹ̀ ti ń sọ di mímọ̀ pé òun fi gbogbo nǹkan wọ̀nyí, òun fi ṣe ìdáàbòbò bo ara òun ní lọ́wọ́ Chidozie, torí òun bẹ̀rù fún ẹ̀mí òun, torí pé ọ̀rọ̀ àríyànjiyàn tó wáyé lọ́jọ́ yẹn ó lágbára púpọ̀. Ibi tí ó lè dé, Chidozie tẹ̀lé òun wọ yàrá ibi tí àwọn ti ń sùn. Ìgbà tí òun yóò fi bójú wẹ̀yìn, òun rí pé ó ti wà lẹ́yìn wọn, lòun fi fa ìbọn yan tí òun sì yìn fún Chidozie. Ẹ wò níbi tọ́rọ̀ dé ló báyìí. Ẹ wò Chidozie ó ti jẹ́ Ọlọ́run nípè o. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń ṣe àpò owó jọ láti rí pé wọ́n gbé padà wá sórílẹ̀-èdè Nàìjíríà fún ayẹyẹ ìsìnkú rẹ̀. Ẹ wò bí gbogbo ẹ̀ ṣe rí leléyìí sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Chidozie tó wà ní orílẹ̀-èdè USA. Ẹ má gbàgbé wípé nínú oṣù kínní ọdún tí a wà yìí, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí náà wáyé níbi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, olórin lòun tiẹ̀, Osazuwa Agbonayama, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Zuwa, tí wọ́n yìnbọn pa òun náà ní orílẹ̀-èdè USA, United States of America. Ẹ wo gbogbo eléyìí ó kọ sísọ. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, kí Ọlọ́run fún ọ̀run ṣe bẹ́ẹ̀ kẹ́ àwọn ènìyàn tó ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gbé ẹ̀mí mì, kí Ọlọ́run bá bu iyẹ̀pẹ̀ ẹ̀ṣẹ̀ àtàwọn nǹkan mìíràn kò lójú wọn. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. A sì wà ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ọmọ orílẹ̀-èdè Cameroon, ìyẹn Andre Onana, ló ti fi ọ̀rọ̀ kan léde. Ó ní mi ò kábàámọ̀ rárá bí mo ṣe fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan sílẹ̀. Ẹ má gbàgbé wípé Andre Onana yìí òun ni aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan nígbà tí wọ́n ṣe àṣeyọrí dé ìpele àṣekágbá ti ìdíje UEFA Champions League, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ti nà wọ́n. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Nígbà tí wọ́n yóò bi léèrè pé bóyá ó ń kábàámọ̀ pé òun fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀, ó ní ẹ wò ó, ṣe fẹ́ gbọ́, òun kò kábàámọ̀ wípé òun fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé gbogbo àwọn nǹkan bí àṣìṣe tí Andre Onana ti ń ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti mú wọn dé ibi tí wọ́n wà lásìkò yìí, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn ènìyàn pé kò ṣọ́ ilé rẹ̀ tó dáadáa lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló fi jẹ́ pé gbogbo góòlù tí wọ́n ń jẹ tí ò nítumọ̀ òun ló ṣe okùnfà rẹ̀. Ẹ wo Andre Onana, ó ní ẹ wo bí mọ̀lẹ́bí ní Inter Milan jẹ́ fún mi o, mi ò sì kábàámọ̀ ní pé mo kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ ká lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí ó wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Everton. Báwo ló ṣe ṣẹlẹ̀ sí? Cole Palmer ó ṣe bẹ́ẹ̀, ó fìtàn balẹ̀ o, ó gba góòlù ní bẹ̀tà wọlé fún ìgbà kejì. Kódà ó tún ṣe àwọn nǹkan mìíràn gẹ́gẹ́ bí ẹni tí yóò gbá góòlù ní bẹ̀tà wọlé ní ìṣẹ́jú àyá tó pọ̀ níbi ìdíje EPL. Níbi tọ́rọ̀ wá dídò yìí, òun náà ó ti ń fi igagbága pẹ̀lú ẹni Haaland láti rí i pé àwọn gba Golden Boot, ìyẹn ẹni tó bá mi àwọn jù níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. 20 goals ni àwọn méjèèjì jọ wà báyìí. Ẹni ọdún 21 ní Cole Palmer yìí tó ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Èyí tó tún wá ṣẹlẹ̀ tẹ́ ń rí lójú amóhùnmáwòrán yìí yìí, òun ló ní ṣe ibi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń jà fún èmi ni màá gba, ìwọ ni wàá gbà, níbi tí àwọn Maduka Okoye àti Cole Palmer wọ́n ti ń jà fún ẹni tó fẹ́ gba penalty abala goliwomi kí n gbà sí ọ. Ṣùgbọ́n ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Mauricio Pochettino, ló ti wá sọ di mímọ̀ pé Irú kílẹ̀ pálapàla wo lẹ̀ ń ṣe lórí pápá yìí lẹ́yìn tí a ti jáwé olúborí tó bẹ̀ lánàá? Ẹ̀ tún wá dé orí pápá, ẹ̀ tún wá ń fi iṣó kínkínrú eléyìí tẹ̀ ń jà fún pẹ́nátì, ẹ̀ tún wá fẹ́ fi bàdí jẹ́. Ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣe bẹ́ẹ̀ kó wáyé mọ́ láàrin yín o. Ẹ má dàrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Ẹ tẹ́ bá ń láǹfààní láti máa wà lórí pápá. Mauricio Pochettino òun ló sọ gbogbo eléyìí fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi ń jà fún pẹ́nátì lánàá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ibi tí ìròyìn kàn, níbi tí a ti máa láǹfààní láti máa rí ìran wò lálẹ́ òní àti lálẹ́ ọ̀la níbi ìdíje UEFA Champions League. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, ló ti ṣe àfihàn àwọn agbábọ́ọ̀lù tí yóò máa lò láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọ̀la òde yìí ní pápá ìṣeré Etihad. Níbi tọ́rọ̀ wá dídò yìí, Carlo Ancelotti ló ti sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù tí mo fẹ́ lò wọ́n pọ̀ níye dáadáa o. Ẹ má gbàgbé wípé àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀sẹ̀ tó kọjá ló yọrí sí àmì ayò 3-3 láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bẹ́ẹ̀ náà rèé, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, òun náà fi ọ̀rọ̀ léde lánàá pé ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la yìí ló máa ṣe bẹ́ẹ̀ ló máa lágbára púpọ̀, á dàbí ìpele àṣekágbá ní Pep Guardiola. Òun ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sórí ibi tí a ti ń bọ̀, níbi tí Carlo Ancelotti ó ti fi orúkọ àwọn èèyàn gbòógì lóríṣiríṣi tí wọ́n fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́la, ó fi orúkọ wọn léde o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọwọ́ ẹ̀yìn níbi tí ó ti dárúkọ Kepa, Ferran, Lunin gẹ́gẹ́ bí àwọn aṣọ́lé mẹ́ta tí wọ́n máa wà ní ìkàlẹ̀. Àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn, àwọn defender: Carvajal, Militao, Nacho, Lucas Vazquez, Fran Garcia, Rudiger àti Mendy wọ́n wà ní ìkàlẹ̀. Àwọn tó máa gbá ọwọ́ àárín gbùngbùn: Bellingham, Kroos, Modric, Camavinga, Valverde àti Ceballos, Arda Güler, àwọn náà wà nílẹ̀. Àwọn tó máa gbá ọwọ́ wájú: Vinicius Junior, Rodrigo, Joselu àti Brahim, àwọn ló ti dárúkọ wọn gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó ṣeéṣe kí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́la. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Ó yẹ kí n ti mú yẹn wá fún yín ṣáájú, ṣùgbọ́n omi ẹ̀kọ́ náà ní í ṣe. Zinedine Zidane, ẹ rántí rẹ̀, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun ló ti wá sọ di mímọ̀ níbi tọ́rọ̀ dé dúró báyìí pé ẹ̀kọ́ ti fẹ́ ṣojú mímú o, òun fẹ́ padà sí orí pápá ìṣeré gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí èyíkéyìí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá gbé àǹfààní náà wá síwájú òun. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ìròyìn ti sọ di mímọ̀ wípé Zinedine Zidane ló ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórílẹ̀‐èdè Germany láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá ohun tuntun tí ọpọ́n súnkàn. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lọ́wọ́ yìí, Thomas Tuchel, ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ìparí sáà tí a wà yìí. Òun ló wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich máa fi ojú ẹ̀gbẹ́ kan wo Zinedine Zidane pé ẹ wò ó, òun àwọn máa ṣe bẹ́ẹ̀, àwọn á lọ rí ọwọ́ tó Zinedine Zidane láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá àwọn lẹ́yìn tí ẹni tí wọ́n fojú sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, Xabi Alonso, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, tó sọ di mímọ̀ pé òun yóò sì máa tẹ̀síwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lẹ́yìn tó sọ pàkọ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bákan náà, Zinedine Zidane yìí, òun ni ọ̀pọ̀ súnkàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ̀ẹ́dẹ́gbà gbàgbé àsìkò tó ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá gbẹ̀yìn òun ní sáà 2020-2021 nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣùgbọ́n lọ́wọ́ yìí kò ní ṣe akọ́nimọ̀ọ́gbá kan lọ́wọ́, ó sì ti sọ ṣáájú pé òun ti ń gbáradì láti ṣe bẹ́ẹ̀ láti padà sí pápá ìṣeré gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Ó yá, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú níbi tí Rio Ferdinand, ẹ rántí ẹ̀, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun náà dá sí ọ̀rọ̀ Champions League ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lẹ́nìí àti ọ̀la. Ó mẹ́nuba ti ọ̀rọ̀ Manchester United, ó mẹ́nuba ọ̀rọ̀ ti Bayern Munich àti Arsenal. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ní tèmi tèmi o, gẹ́gẹ́ bí èròǹgbà mi, ẹni tí ń ṣe ikọ̀ agbábọ́ọ̀lù tí ń ṣe Bayern Munich, Àwọn gangan ní ìrètí wà pé wọn yóò perégedé fún ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin yẹn, semi-final, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá jáwé olúborí, tí wọ́n bá nígbà tó bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́jọ́rú ní ọ̀yẹn ọ̀la lórílẹ̀‐èdè Germany. Ó sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń wòye láti ṣe bẹ́ẹ̀ láti rìn jìnnà nínú ìdíje UEFA Champions League fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 2009 tí wọ́n ti ṣe irú ẹ̀gbẹ̀yìn. Ibi tọ́rọ̀ wá dé dòye, Rio Ferdinand ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tí wọ́n bá fẹ́ na Bayern Munich nílé wọn, wọ́n á làágùn, ikú mú tọ̀tún á bọ́ sí tòsì, ṣùgbọ́n òun rí pé Bayern Munich ni wọn yóò ṣe bẹ́ẹ̀ ni wọn yóò rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ẹ má gbàgbé pé àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin wọn gbẹ̀yìn, òun ló yọrí sí àmì ayò 2-2. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Xavi Hernandez, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Òun náà ló ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lálẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti PSG, ó máa lágbára bí ogun ni o, torí pé àwa gan àfẹ́ fìdí rẹmi. Ẹ má sọ wípé torí a ti ń léwájú pẹ̀lú àmì ayò 3-2 tá fi jáwé olúborí lọ́sẹ̀ tó kọjá. Níbi tọ́rọ̀ dídúró báyìí, bí ogun ni o, torí pé bí ogun la ṣe máa kọlu ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní alẹ́ òní. Òní á gbé bọ́ọ̀lù súnmọ́ wọn ni o, láti rí pé agbábọ́ọ̀lù wọlé dáadáa, torí pé ilé la wà, a sì gbọ́dọ̀ ṣe àmúlò rẹ̀ dáadáa. Àwa náà a fẹ́ rí ọwọ́ mú níbi ìdíje UEFA Champions League ní ti ọdún yìí. Òun ni Xavi Hernandez sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Kódà ó gbóríyìn fún akọ́nimọ̀ọ́gbá rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Luis Enrique ń pé à kì í ṣe pé bọ́ọ̀lù kò sí ohun tó lè ṣẹlẹ̀ o, ọ̀gá máa nà ọmọṣẹ́, ọmọṣẹ́ á sì máa nàgá. Bí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ṣe rí nìyẹn. Ẹ wo Xavi Hernandez, ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ti ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lálẹ́ òní. Ẹ jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ pé tẹ́yìn ò bá mọ̀ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lálẹ́ òní, báwo lọ ṣe fẹ́ lọ sí, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ pé lálẹ́ òní níbi ìdíje UEFA Champions League ní aago 8, tí aago 8 bá ti lù gẹ́gẹ́, a máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti PSG. Ẹ má gbàgbé, 3-2 òun ni wọ́n gbá gbẹ̀yìn nígbà tí wọ́n kojú ara wọn. Lẹ́yìn náà, Borussia Dortmund àti Atletico Madrid, àwọn náà lálẹ́ òní wọ́n á máa gbéná wojú ara wọn. Ẹ má gbàgbé pé Atletico Madrid ni wọ́n jáwé olúborí ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí wọ́n kojú ikọ̀ agbá Borussia Dortmund ní ilé wọn. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League yóò ṣe máa wáyé lálẹ́ òní nìyẹn. Ẹ kú ojú lọ́nà. Ẹni tó bá ti jáwé olúborí lálẹ́ òní, ó ti yanyan sí ìpele semi-final ti ìdíje UEFA Champions League nìyẹn. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yìí tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Ẹni bẹ́ẹ̀ la ó rí mọ́ fún ti ètò Ojúmọ́ Aláyọ̀ yẹn, abala tá a pè ní Láti Orí Pápá BGI TV. Títí dìgbà mìíràn láti láǹfààní láti máa gbóhùn ara wa. Wọn ò nítorí yín pè mí o, wọn ò dẹ̀ nítorí èmi náà pè yín láṣọba mi aláwùrábí. Ẹ̀ní gba penalty wọ tún o, is a goal, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Òdu ni mímì kì í ṣàmì fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wo ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ìgbà tí a ń ṣe òmìnira Yorùbá 2022, a ti ṣe simulation ìyẹn tí lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ti sign yẹn tán, so wọn náà bá gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn dúró fún mi referendum. So àwọn àti process yẹn lọ, àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp láti máa ń ṣe meeting Igbóọrà ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni níbo lẹ ti máa ń ṣe meeting Igbóọrà?
Anywhere láti máa ń ṣe, ìgbà náà lè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbébọn?
Ẹ̀mi ò gbébọn torí mi ò mọ̀ yìí. Wọ́n
Kí lẹ wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn yín níbọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu
Wọ́n tún sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan bẹ̀yẹn. Nígbà tí a wà lẹ́nu ibẹ̀ yẹn, a ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn láti ìsàlẹ̀, láti ẹnu géètì lọ́hùn. Irú ìbọn yẹn pọ̀ gan láti gbọ́rọ̀ ìbọn. Ṣàtàwọn ọlọ́pàá tó wà níbí náà tí yìnbọn bá wa ṣe, wọ́n dẹ̀ ní ká máa sá lọ.
Wọ́n ní ká dúró pé wọn ò lè ṣe wá nìkan kan, pé ó ti wà ní under òfin, pé kámẹ́rà wà bẹ́ẹ̀, ó wà lọ́ndà òfin kan táwọn ṣe, ó wà ní under òfin, so ká dúró. So ìgbà tí dídúró yẹn, tá a rí pé ìbọn yẹn ó ń le la fi ń sá lọ.
Nǹkan tó sọ fún mi ni wípé ìgbà tí mo parí school tí mo dẹ̀ wà nílé, so mo ò ní nǹkan tí mo lè ṣe. Wọ́n wá ṣàyìn, mo wá ní mo fẹ́ lọ gba form Air Force, so mo dẹ̀ ti lọ gbà kí n kàn máa kí n máa sign sí àwọn ibi tí information yẹn tó need ni. So mo wá fi hàn wá ní pé èyí tí mo ní láti ṣe léyìí pé sí tí Yorùbá Nation wà tó lè jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe fún wa for future purpose ni, so mo ní láti fìyẹn lẹ̀ kí n dẹ̀ join. So gbogbo
Promise yín?
Wọn promise wa lẹ́ni tí nǹkan tó kàn sọ ni wípé ẹni tó bá ti join, wípé entire kílé family ẹ̀, wípé wọn ò ní tòṣì kíní kan, àwọn máa ètò ọ̀fẹ́, ètò ìlera, gbogbo nǹkan tó wọ́n àìríṣẹ́ ni, wípé gbogbo ẹ̀ làwọn máa provide fún everybody àti àwọn ará ìlú.
Níbo lẹ tí bulletproof àti camouflage ẹ̀?
Àwọn náà kó fún wa ibi tí a dé sí, ibẹ̀ náà ti kó everything fún wa.
Dé sí?
Ah, mi ì mọ àdúgbò yẹn torí mo kì í ṣọmọ Ìbàdàn.
Àwọn ọmọ ìlú wo ni ẹ?
Igbóọrà mo ti wá.
Igbó Ọ̀rà.
Bẹ́ẹ̀ ni.
Connection pẹ̀lú ẹnìkankan wọn torí pé mi ì mọ̀ wọ́n rí bí mo ṣe wọ́n ti jókòó. Mò ń ti ibì kan bọ̀, mo lọ oríta mẹ́rin, mo lọ́ọ́ ra oúnjẹ àtọmọ mi, ọmọ mi náà wà ń bí. Ìgbà tá à ń bọ̀ wá, wọ́n sọ pé wọ́n ti declare Yorùbá Nation, pé ó wà lórí set ńlá. Èmi kàn pẹ̀lú ọmọ yẹn lájọ yabẹ̀ pé ń gbọ́. Ńgbà tá a tún béèrè gan lọ́wọ́ ọlọ́pàá láti béèrè pé wọ́n ń gbọ́ ń bo ni wọ́n ti ń ṣe declaration Yorùbá Nation. Ohun tí màá rí náà ni pé ọlọ́pàá yẹn kàn rọ fáńdù mi pé kí wọ́n gbé mi. Mi mọ ohun tí mo ṣe ní aṣọ mi tí mo wọ̀ ń bẹ nínú wardrobe àwọn ọlọ́pàá ní Ìyágànkú ní àdúgbò tí a wà. Wọ́n mú àwọn ìwé pélébé pélébé kan wá, wọ́n sọ pé wọ́n Yorùbá Nation ti máa wáyé. Ńbẹ̀ ni wọ́n ti fún wa ní, èmi gangan ni wọ́n fún, kì í ṣọmọ. Mo dẹ̀ kó lọlé pé wọ́n ní ẹgbẹ́ Yorùbá ti ní nation báyìí o, pé kódà àìríjẹ àìrímu yóò lọlẹ̀ o. Ohun tí wọ́n kó lé mi lọ́wọ́ ní o. A gbọ́ pé wọ́n ṣe nǹkan yẹn ní secretariat Lọ́jọ́ yẹn.
lọ́jọ́ yẹn.
Ìgbà táwa wà kúrò ní ibi tá a lọ, èrò ọkàn tèmi ni pé ká fẹsẹ̀ kan yabẹ̀. Ńgbà tá a sì yà náà, ọlọ́pàá gan ni mo lọ́ọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni wọ́n ti ń ṣe nǹkan báyìí.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá títí àárọ̀ òní yìí gẹ́gẹ́ bó ṣe fún wa. Bóyá lóní yà yóò yà yóò jẹ́ káwa náà ká mú iṣẹ́ wa, nítorí ìdí iṣẹ́ ní báyìí òun náà láti mọ̀ ní lọlẹ̀. Adébíṣẹ́ má ṣe adébí ẹ̀yìn má kọ́ báyìí, agbọ́lẹ̀ là ń perú wọn. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin àgbààgbà náà lẹ́sìn bọ̀tẹ́ ní wípé èèyàn kan kì í mú iṣẹ́ jẹ kó tún mú iṣẹ́ jẹ láéláé, kò ṣeé ṣe. Èèyàn kan kì í lọ ẹ̀kọ́ lè jẹ méjìlá bá àlàdé. Káwa náà káwa máa wà nínú iṣẹ́ àtòṣe, òun náà ni àwa náà ṣe mú iṣẹ́ lókùnkúndùn kí fún ìgbádùn ẹ̀yin aráalé. Ẹ̀ má wàá gbàgbé láti bá wa pín sọ́tún àti sósì láàárọ̀. Inú ìwé ìròyìn Vanguard mo ní ìròyìn tí mo kọ́kọ́ mú kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká máa gbàjó, ká máa gbayọ̀. Èmi ò bá mọ̀ lókè òkun bí yóò ṣe rí lára wọn, ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà à ń gbajú, à ń gbayọ̀, nítorí pé ní àná òde òní yìí, owó náírà wa ó tún jàjà àjàdíjú pẹ̀lú owó dọ́là tó fi lu owó dọ́là nílùkulù lálùbami ẹ̀wà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìjẹta ni wọ́n sọ wípé ní ọjà pàṣípàrọ̀ tó jẹ́ pé àtọwọ́dọ́wọ́ ni wọ́n ta owó dọ́là ní ₦1,230, tó sì jẹ́ pé lọ́jà pàṣípàrọ̀ àgbáyé títọ̀ wọn báǹkì òun ló jẹ́ pé wọ́n ta ní ₦1,136 4 kọ́bọ̀ ní dọ́là kan. Ṣùgbọ́n ní báyìí báyìí o, ó ti di ₦1,080. Ẹ wo ibi tó wo dọ́là òun náà ti ń bọ̀. Ẹ̀rí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà Wọ́n ń gbìyànjú, wọ́n ń sàkítì mápá láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kó padà sí ìwọ̀n gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe kéde rẹ̀. Ẹ wò ó, àfilélẹ̀ yìí náà ló jáde látọwọ́ àjọ NAFEM tí wọ́n sọ wípé ó fi ń hàn bí àwọn ìdáhùn náà bó ṣe ń jáwọ́lẹ̀. Wọ́n ní láti ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́rùn lọ́jọ́ Ẹtì Friday, òun náà ní owó ìlú náà ló jáwọ́lẹ̀ pẹ̀lú 1,000 tó lé ní ₦100 lé lórí, tó sì fi hàn wípé ó jáwọ́lẹ̀ pẹ̀lú ìdá 7 ó lé ní 3 àti 4. Káwa máa wá dúpẹ́ báyìí wípé owó ọ̀hún náà tún ti ń jáwọ́lẹ̀ ní yàjóyàjó báyìí. Gbogbo àwa tá à ń tà tá à ń rà lórílẹ̀‐èdè Nàìjíríà tá à ń parọ́ mọ́ orí exchange rate wípé owó dọ́là ni wọ́n fi ń kó nǹkan wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà, owó dọ́là ti wá wálẹ̀ báyìí o. Ẹ má tún jẹ́ ká máa pariwo lé owó epo ilé tó jẹ́ pé a ti ń forí rọ láti oṣù karùn-ún ọdún tó kọjá lọ́lọ́run, tó jẹ́ wípé àríyẹn rò, tó jẹ́ pé owó dọ́là là ń rírò. Owó dọ́là ti wá wálẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ gbówó lé àwọn nǹkan yín gegere, ẹ̀jáwó rẹ̀ wálẹ̀. Ìjọba ń ṣe tiwọn, ẹ jẹ́ káwa náà ká kó ipa tiwa o. Mo kúrò níbẹ̀. Lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, ṣé ẹ rántí ìkọlùkọgbà eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn kan tí wọ́n pera wọn ní ọmọ ogun ilẹ̀ Yorùbá tí wọ́n pè fún ìdásílẹ̀ Yorùbá Nation, wọ́n fẹ́ pè fún odindi orílẹ̀-èdè kan? Àwọn 20 èèyàn ni wọ́n wá ń lọ, ni wọ́n lọ gbébọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ pè fún orílẹ̀-èdè. Ọwọ́ bà wọ́n o, ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Ìtójóbìnrin nínú àwọn afurasí ọ̀hún tórúkọ rẹ̀ ń jẹ́ Àyànwálé Rọ̀fíyàtù lánàá òde òní yìí náà ló ti bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò bí ìgbà táàyè ò bá yé epo ọbọ̀ tí ilẹ̀ mọ́ bàjẹ́ ló ní ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ́ o. Àwọn tó rán wa àwọn náà ni wọ́n sọ wípé àwọn yóò tún ìgbé ayé òun ṣe o, ebi ò sì ní pọ̀ mọ́ tẹ̀bí tẹ̀bí àti tìran tìran òun. Èyí náà ló ń wáyé nígbà tí ọ̀rọ̀ náà tó ń jẹyọ jáde láti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí wọ́n sọ wípé gbogbo àwọn iṣẹ́ láabi tí wọ́n ṣe yìí wípé ó ṣe tọpinpin rẹ̀, ó túmọ̀ sí pé wọ́n ṣe ó ṣeé ṣe kí wọ́n mọ ẹni tí ó ṣe agbátẹrù fún wọn, kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà kó má tí ì kéde rẹ̀ jáde. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kò yìí òun náà ni wọ́n jẹ́ ọgbọ́n. Wọ́n wá ti wá là kalẹ̀ àwọn nǹkan tí wọ́n rí gbà ní ọwọ́ wọn gẹ́gẹ́ bá ṣe rí lórí ẹ̀rọ amóhùnmáwòrán wa yìí. Òun náà ni wọ́n sọ pé wọ́n gba aṣọ àwọn ọmọ ẹ̀ṣọ́ aláàbò méjì kan, wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n gba tọ́ṣìláìtì 30. Ọlọ́run ó ṣàánú wa, ṣé torchlight lọ́fẹ́ fi ríran wọnú Yorùbá Nation? Torchlight 30 wọ́n gbà lọ́wọ́ wọn. Aago gbàlà gbángángbángán bóyá tí wọ́n mọ̀ọ́mọ̀ fi kéde, wọ́n gba 49 ní ọwọ́ wọn. Wọ́n gba ìrùkẹ̀rẹ̀, wọ́n gba márùn-ún, wọ́n sì gba ìyún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n pè ní walkie-talkie méje, wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n wá gba àwòrán arábìnrin kan tí wọ́n pè ní Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Wọ́n ní wọ́n rí àwòrán ìyún two photograph, wọ́n rí àwòrán méjì rẹ̀ ní ọwọ́ wọn àti àwọn nǹkan míì tí wọ́n rí gbà ní ọwọ́. Nígbà tí arábìnrin tó tún ń kà síwájú sí, ó ní ẹ wò òun bóun ṣe wà yìí o, láti gbọ́ ọ̀rà tó jẹ́ ẹ̀kan nínú àwọn ẹ̀yà Ìbàràpá òun náà ni òun ti wá, nígbà tí wọ́n sì ṣèlérí wípé àwọn yóò ṣe ìrónilágbára fún òun náà. Ẹ̀sìn orílẹ̀-èdè Nàìjíríà yìí, ibi oníkálukú bá ti ń fẹ́ rí jẹ báyìí, Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ àtúnṣe kó ṣiṣẹ́ wa débi pé a lọ máa jẹ oúnjẹ lọ́dọ̀ ta wa. Ẹ wo báyìí, wọ́n ti ń kà bòròbòrò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì sọ wípé àwọn tí wọ́n ṣe alágbàtẹrù fún wọn, wọ́n fẹ́ máa trace wọn lọ, traceable òun náà ni èbó tí wọ́n kọ síbẹ̀. Inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, mo ti kú ọmọ ẹ̀ jẹ́ kí wọnú ìwé ìròyìn Vanguard lábala èmi. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú Festus Keyamo àti fún ìdàgbàsókè rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣọwọ́ lebelebe tó ń kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kùlùlù tó jẹ́ olówó tí wọ́n wá ń lọ ra ọkọ̀ òfurufú ti jẹ́ẹ̀tì tó jẹ́ ta aládàáni tiwọn. Nígbà tẹ́ ẹ̀rọ ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì tó jẹ́ pé ẹ̀ tún wá lọ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ẹ̀ fi ń ṣe kabúkabú, a jẹ́ pé wọ́n máa ń fi ọkọ̀ jẹ́ẹ̀tì náà ṣe kabúkabú. Ó ti sọ, Festus Keyamo sọ pé irú ìwà báyìí tó sì jẹ́ pé wọ́n gba ìwé àṣẹ láti lè máa fi ọkọ̀ jẹ́ẹ̀tì ṣe kabúkabú kọ́ lè máa fi kó èrò, wọ́n gbà lọ́wọ́ ìjọba àpapọ̀, ó ń dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kódà Ń jẹ́ kí owó tó jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa pa wọlé lẹ́ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú kò mọ̀ kéré tó pọ̀ níwọ̀n. Festus Keyamo náà ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan eléyìí tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ ní alẹ́ àná. Òun náà ló sọ wípé ẹ wo, lára àwọn ìpèníjà eléyìí tí wọ́n dojúkọ ní ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní gbogbo àwọn tó ní private jet ni wọ́n sọ private jet wọ́n di kabúkabú tí wọ́n sì gba ìwé yan láísẹ̀nsì wípé ọkọ̀ private jet tí mo ní yìí o, mo fẹ́ máa fi kó àwọn èèyàn náà o, kí n sì máa fi gbé ara mi o, wípé wọ́n gbàwé bẹ̀. Síbẹ̀ bí wọ́n ṣe wá ń ṣe bí ìgbà tí èyí ò bá máa yọ́ṣẹ́ ṣe lẹ́yìn oníṣẹ́ ni ó ti fa ìfàsẹ́yìn sí owó tó yẹ kí wọ́n máa pa wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Festus Keyamo sọ pé mò ń bọ̀ wá báyìí, mò ń bọ̀, mo tí ń bá ráyè tí mo mú yín sọ́wọ́, tí mo mú yín sọ́wọ́, àfi bí ẹ̀fọn ẹ̀yọ́ gbẹ. Ẹ wo, nínú ìwé ìròyìn Daily Trust mo tún wọ̀ láàárọ̀ ní ìlú nìkan mọ́ kébé bẹ́ẹ̀yàn bá ti débi iṣẹ́ ká kíákíá náà ni àfi gbọ́dọ̀ máa ṣe. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún NSA, Nuhu Ribadu, ló mà ti sọ̀rọ̀ wípé àwa ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwa máa ń saláriwo mọ̀ ní bó bá jẹ́ pé àwa jáláriwo ni gbogbo ń tà ń ṣe làámọ̀ jẹ́ kẹ́ mọ̀ mọ̀, àmọ́ afẹ́kẹ́ mọ̀ wípé a ti gba àwọn èèyàn tí wọ́n jí gbé lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n tó 1,000, 1,000 people, òun náà láti gbà láàrin bí oṣù mélòó kan sẹ́yìn tá a sì pariwo rẹ̀. Kódà àwọn tó wọ́n jí gbé òun náà ni wọ́n sọ pé ẹ dákun, ẹ má sàtọ̀ náà sí, ẹ má pariwo lé wa, tó jẹ́ pé púpọ̀ nínú wọn láti gbà á lẹ̀. Nuhu Ribadu náà ní sọ̀rọ̀ yìí o ní ọjọ́ ajé Monday nílùú Àbújá ni ó sọ nígbà tí ó ń gbàlejò àwọn 22 míì eléyìí tí wọ́n jí gbé ní fásitì ètò ìjọba àpapọ̀ tó wà ní Gusau, tí wọ́n jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí wọn gbé ní bí oṣù mélòó kan sẹ́yìn tí ó ń gbàlejò wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wo, ẹ̀rí máa ń jẹ́ ẹnìṣọ́, àkọọ́lẹ̀ ń bẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ń ṣiṣẹ́ takuntakun, pé àwọn kan kì í ṣe aláriwo ni. Ó ní gbogbo àwọn táwọn sì ń gbà lẹ̀ yìí pẹ̀lú àwọn ò gbà wọ́n lẹ̀ pẹ̀lú kọ́bọ̀ ẹ pèrè tó kéré jù báyìí, àwọn ò sọ fún ìjọ fún àwọn tí wọ́n ń jí wọn gbé yìí, nítorí pé àwọn ń gbéná wojú wọn ni. Òní ká díẹ̀ nínú àwọn ìpínlẹ̀ táwọn ti dé àwọn èèyàn sílẹ̀ tó yẹ pé àwọn èèyàn ti lọ, àwọn ti lọ jà fún wọn ní ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Taraba, ìpínlẹ̀ Adamawa. Ní díẹ̀ lára àwọn ìpínlẹ̀ tó jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń lọ gba àwọn èèyàn lẹ̀ tí wọ́n ń jí gbé, tí wọ́n sì sọ kọ́bọ̀ tàbí èpìnì fún àwọn ajínigbé ọ̀hún. Ọwọ́ ti bá àwọn 30 èèyàn tí wọ́n àwọn èèyàn tí wọ́n tó 30 tí wọ́n ń wakùsà lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Niger. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, Garba Sabo, òun náà ló sọ eléyìí ní àná òde òní yìí. Níbẹ̀ náà ló tún sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó ń ṣe àwọn tó ní sí àwọn èlò àlùmọ́ọ́nì inú ilẹ̀ tó sì jẹ́ wípé wọ́n gba ìwé ẹ̀rí, òun náà ní ọwọ́ ti padà bàbá yìí o. Sábó ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àná òde ní pé àwọn ti rọ́wọ́ tó gbogbo àwọn oníwà àbàjẹ́ ọ̀hún tó jẹ́ pé wọ́n ń fa ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ ọ̀hún, wọ́n fà á sẹ́yìn ni o, wípé gbogbo wọn òun náà ni àwọn náà rọ́wọ́ tó, tí wọ́n sì ti ń dọdẹ àwọn tó kù tó dàbí epo tí ń bẹ nínú àlìkámà tí àwọn yóò lé kúrò nínú àlìkámà ọ̀hún. Kọmíṣánná náà ló tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ń gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn máa fi dáàbò bo ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ làwọn náà tún ti ń gbé ní ọ̀nà ìgbàlódé. Ẹ nínú ìwé ìròyìn Punch náà bákan náà láàárọ̀ níyìí, wọ́n máa ti sọ wípé ẹbí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pè fún ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tí ó jẹ́ ti ìpínlẹ̀, àti pàápàá jùlọ báwọn gómìnà ìpínlẹ̀ bí wọ́n ṣe ń pè fún ẹ jẹ́ ká ní ọlọ́pàá ìpínlẹ̀. Ọlọ́pàá àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gbìyànjú ṣùgbọ́n wọn tó. Ẹ jẹ́ ká wá ní ọlọ́pàá ìpínlẹ̀ tí yóò máa ràn wọ́n lọ́wọ́, bí àwọn fìjìláńtẹ́ tí yóò máa ràn wọ́n lọ́wọ́ tá a lè tètè mọ̀ pé wọ́n ní ẹ wò ó, ẹ gbọ́ ò, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, kò sí ní tá a ṣe sí o. Ọdún 2 gbáko báyìí òun náà ni yóò gbà wá Kí òfin yìí kó tó lè fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa, òun náà ni wọ́n sọ pé kí wọ́n tó lè ṣe àtúnṣe tí ń bẹ nínú ọdún inú ìwé òfin ọdún 1999 lè tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni yóò gba ọdún 2. Ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ìgbìmọ̀ alága ìgbìmọ̀ lẹ́gbìmọ̀ aṣòfin tó ń ṣojú àwọn ìgbìmọ̀ tí wọ́n fẹ́ máa ṣe àtúnṣe òfin wọ̀nyí, ìyún tó tún jẹ́ igbákejì abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Benjamin Kalu, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ká máa pàrọ̀, ká máa jalè, ká máa tanra wa jẹ o, láàrin oṣù kínní ọdún 2024 sí oṣù kejìlá ọdún 2023, 2025, òun náà ni yóò gbà wọ́n láti lè ṣe àtúnṣe ọ̀hún náà. Ẹni tó wá jẹ́ alága fún ilé ìgbìmọ̀, alága ìgbìmọ̀ tó ń rí sí àwọn òfin àti okòwò fún ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, yan Francis Waive, òun náà ló sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn Punch lánàá òde òní yìí wípé ẹ wo gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn náà ti ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀, ṣùgbọ́n ká má parọ́, ọjọ́ ọdún 2 òun náà ni yóò gbà wọ́n. Waive náà ló tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbìmọ̀ òun náà ló tún ti ń ṣe ìgbìyànjú láti ṣe ìpàdé pẹ̀lú àwọn gómìnà, àwọn lọ́balọ́ba, ọ̀tọ̀kùlúlù àti bọ̀rọ̀kìnní ìlú kọ̀ọ̀kan ní oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí láti lè rí wípé ètò ọ̀hún náà ń lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Tá a bá dẹ̀ sì gbàgbé pé ní ọjọ́ 15 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó náà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n dá ìgbìmọ̀ kan kalẹ̀ ní tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ yìí, àwọn gómìnà gómìnà tí wọ́n pè fún ọlọ́pàá ní ìpínlẹ̀ náà náà wà nínú ìgbìmọ̀ náà láti lè jẹ́ kí wọ́n mọ ìbójúwòye bí wọn yóò ṣe gbé ọ̀hún náà gbà lórí ètò ààbò tí wọ́n fẹ́ kó fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ wọn, látàrí gbogbo bí àwọn Fúlàní àti àwọn alọ́kólóhunkígbe, àwọn agbésùnmọ̀mí, bí wọ́n ṣe ń da àwọn ìpínlẹ̀ láàmú àti láti lè borí àwọn ogun tó bá ṣeé ṣe kó wáyé láti dìtẹ̀ gbàjọba. Ní inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ nìyí, àjọ NDLEA wọ́n máa sun ọ̀pọ̀lọpọ̀ oko igi ọ̀la o. Kí là ń pè ní ẹjẹ́ àmọ́ ohun tó ń pè ní igi ọ̀la, ìyẹn àwọn olúwé máwé tí wọ́n máa ń fà sí imú tó ń fà sẹ́nu o. Àjọ NDLEA ni wọ́n ti sọ wípé láàrin ọdún 3, àkọọ́lẹ̀ ti fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ tó lé ní 1,057 hectares eléyìí tí wọ́n fi gbin igi igbó tí wọ́n fi gbìn sí o, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ ní sọ iná sí, tí wọ́n sì ń da iná sí o, tí wọ́n tún ti rọ́wọ́ tó àwọn tí wọ́n gbin oko ọ̀hún náà tí wọ́n tó àwọn 50,000 ó lé díẹ̀ ní iye ni wọ́n tún ti rọ́wọ́ tó. Ẹni tó jẹ́ alága fún àjọ ọ̀hún náà, Brigadier General Buba Marwa, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́ ajé Monday nígbà tí ó ń ṣiṣọ́ lójú àwọn ilé kọ̀ọ̀kan ilé tí wọ́n ti kọ́ ní ìpínlẹ̀ Èkó fún àjọ NDLEA ọ̀hún náà láti lè mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè ti Bìrìtìkó. Òun náà ni Marwa ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé láàrin àsìkò wọ̀nyí, òun náà ni àwọn ti ṣe iṣẹ́ gudugudu méje àti yàyà mẹ́fà táwọn dẹ̀ sì ń gbìyànjú láti máa rí wípé gbogbo ìwà ìbàjẹ́ yìí ó kásẹ̀ ńlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Nínú ìwé ìròyìn Leadership eléyìí tá a máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ níyìí, bí gbogbo wa la mọ̀ Ganduje, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano tó ti wá jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ mọ̀ wípé ó kùn ní gùngùngùn kó mà níbi tó ti gùn wá, ó níbi tí wọ́n ti padà fa Ganduje sílẹ̀. Béèyàn bá máa ṣe ẹgbẹ́ òṣèlú, á bẹ̀rẹ̀ láti wọ́ọ̀dù rẹ̀ kó tó di wípé ó di ìjọba ìbílẹ̀, kó tó wá di gbogbogbò. Níbi tí wọ́ọ̀dù Ganduje wà, àwọn ẹgbẹ́ òṣèlú APC, àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ń bẹ̀, wọ́n ti sọ fún Ganduje o wípé àwọn dá dúró o náà nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú gbogbogbò òun náà ni àwọn tó wá kéré pátápátá níbi tó okùn rẹ̀ ti wá lọ ti gé o. Ńgbà ó gé tán lọ sọ fún un wípé ibi okùn ti gé wá tó ti gé yìí, ńgbó bá lọ wẹ́ra rẹ mọ́ tán, àá padà wá sọ okùn yìí o. Ní ọjọ́ ajé Monday àná yìí, òun náà ni wọ́n máa kéde wípé wọ́n ti dá ẹgbà Abdullahi Ganduje, wọ́n ti dá dúró látàrí ẹ̀sùn eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kano Tí wọ́n fi kàn án, aṣọ àbùkù eléyìí tí wọ́n dàbò Ganduje. Wọ́n kéde eléyìí látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin, ìyún Aliyu Gwanzo. Òun náà ni wọ́n kéde eléyìí lánàá ọjọ́ Monday nígbà tí Gwanzo bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀. Oníṣẹ́ rí Abdullahi Ganduje yìí, kì í ṣe pé wọ́n ní ìkankan ìkúnsínú kan sí o, ṣùgbọ́n lórí àwọn ẹ̀sùn ìgbà owó àbẹ̀tẹ́lẹ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kánò tí wọ́n fi kàn án, àwọn fẹ́ kó kọ́kọ́ lọ wẹ́ra rẹ̀ mọ́ ni o. Ẹ má sì jẹ́ àgbàgbé pé ẹgbẹ́ òṣèlú APC òun náà ní léwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn náà ni wọ́n sì fa ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fà á kalẹ̀. Ó túmọ̀ sí pé wọ́n ń sá wípé o má lọ fi ìdọ̀tí rẹ, má lọ fi yí wa nígbà ó bá lọ wẹ́ra rẹ mọ́ tó ẹ̀yẹ́ kankan báyìí, ìgbà náà lápadà wá gbà ẹ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Tá a bá sì gbàgbé wípé níbi ọdún mélòó kan sẹ́yìn, òun náà ni fọ́nà Abdullahi Ganduje ló lọ lórí ẹ̀rọ ayélujára níbi tó ti ń gba owó kọ́bẹ̀, owó àbẹ̀tẹ́lẹ̀. Kódà ó ń gbà lówó náírà, ó tún gbà ní owó dọ́là. Ẹgbẹ́ àjọ EFCC tí wọ́n sì gbé ìgbésẹ̀ lórí rẹ̀, ṣùgbọ́n tí wọ́n jáwọ́ lórí rẹ̀ ní báyìí. Gómìnà ìpínlẹ̀ Kano òun náà ló ti wá bẹ̀rẹ̀ sí ní pariwo fún àjọ EFCC pé lórí ẹjọ́ tẹ̀ ẹ́ dá dúró lórí Abdullahi Ganduje, a ní ẹ padà síbẹ̀ sẹ́ẹ̀ ká mọ kúlẹ̀kúlẹ̀ ibi tí ọ̀rọ̀ náà gbé wà, bó ṣe gbowó kọ́bẹ́ náà àti ibi tó kówó sí lónìí tó gba gbogbo ẹ̀ sí. Òun náà ni ẹgbẹ́ òṣèlú APC wá wé kójú mọ́ rí bí gbogbo ara báyìí. Òun náà ni oògùn rẹ̀ ẹni ń kó aṣọ ọ̀dọ̀tí sọ́rùn, a gbọ́dọ̀ bá rìn lọ́wọ́ ẹ̀rà rẹ̀ mọ́, kò yán kankan ká ò tó padà wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ wo ìròyìn ẹ̀, òun náà ni màmá fi ká di ìròyìn yìí nílẹ̀ láàárọ̀ ní yìí. Tó bá tún di ọ̀la, ká tún máa pàdé lórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé lórí àwọn ìkànnì wa gbogbo lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22, ti YouTube, Gbàgede Bàbá Gbàgede Ìmọ̀ TV ńlá wà ní ojú òpó YouTube wa. Títí di ọ̀la tá a fi pàdé, àmì sáré wàrà wa láṣẹ Elédùmarè. Olúṣọlá Ṣọlá ló kọ mi, olómẹgbọ́n ló ń dágbé pé láyọ̀ láyọ̀ la ó pàdé. Ó dàbọ̀.
By the Oyo State Commissioner of Police, CP Adebola Hamzat, held at the Oyo State Police Command Headquarters, Eleyele, Ibadan, today, Monday, 15th of April, 2024. Gentlemen of the press, it is my honor and privilege to welcome you to the Oyo State Police Command, Eleyele, Ibadan, for this important press briefing. Apart from providing clarity and dispelling speculations surrounding the last Saturday's event, it is pertinent as law enforcement to provide the general public, especially through our revered media partners, with a detailed account of what transpired, with specific emphasis on arrests and exhibits recovered based on verifiable facts and truth. On Saturday, 13th April 2024, at about 0855 hours, information was received that some men dressed in military-like camouflage, armed with pump-action semi-automatic rifles riding on motorcycles, were sighted moving from Olomi area into the main city of Ibadan. At about 0915 hours, the hoodlums, later known as Yoruba Nation Agitation Group, were trailed to the state secretariat, spreading from the flyover in the front of the secretariat to within the premises of the governor's office, and hoisted their flag at the House of Assembly, proclaiming the creation of a democratic republic of the Yoruba. With police reinforcement, the miscreants were warned to dispatch. The agitator turned violent and opened fire on the police and a detachment of Amotekun Corps present. The police responded and were joined by Operation Burst Patrol teams and personnel of other security agencies who suppressed the treason and dealt with the agitators in line with standard operating procedure. A total of 21 suspects were arrested, 7 rifles made up of 5 English pump-action semi-automatic rifles and 2 wooden double-barrel guns and other items of exhibit as displayed were recorded and recovered. While declaring this act as criminal, unpatriotic, and a clear case of treasonable felony and terrorism to be meted with adequate sanctions through purposeful Prosecutions, the command reassures the good people of Oyo State that it remains solidly unwavering to the protection of their lives and property as constitutionally required by the laws of the land. The continued existence of Nigeria as a sovereign, indivisible entity is a task that must be accomplished. The labor of our heroes shall never be in vain. Oyo State Police Command will be unrelenting in ensuring the continued united corporate existence of Nigeria as a country. As a parent, I enjoin other parents, guardians, and leaders in every sphere of political, religious, and social influence to prevail on their children, wards, protests, and followers against being used by unpatriotic individuals to promote anarchy in the state and, by extension, the nation. In addition, I would like to use this medium to remind the criminally minded in Oyo State that Oyo State is home of many responsible, hospitable, and extremely intelligent individuals who pride themselves with creativity, hard work, and resourcefulness. Under my watch, it will not be reduced to a playground for the criminally minded and obviously misguided individuals or groups who intend to making their livelihood from distorting the relative tranquility enjoyed by the good people of the state. To this end, while the security architecture of the command has been immediately reviewed to enable it tackle the present-day realities, the Oyo State Police Command enjoins residents to be generous with information and cooperate with the command in a bid to rid the state of criminal elements whose intent is to propagate their separatist agendas. In the same vein, I have ordered area commanders, divisional police officers, heads of tactical teams and formation throughout the command to lead security operations from the front line. These shall include intelligence-led motorized patrol with relevant sister security services, intensive stop and search, surveillance routine and around places of residence, national critical infrastructure, and raids to rid the state of criminal elements. Patriotic citizens of Oyo State. The business of security is for us all. If you see something, say something. That to my knowledge, because I was equally physically on ground, I know that many of them ran into the bushes and we pursued them. And that's where we were able to arrest few others from the seven we initially had. There was an injury to a government functionary, that is a member of the Amotekun. He was shot and about nine pellets were removed from his leg. I know of that injury to us, but I also know of injury to them, few of them who resisted arrest and fired at our people. Whether anybody died apart from the one we arrested, I cannot say. But our combing of the bush, we did not see any corpse that shows anything like that. We are still working on that. We are working on that. That's why we say investigation continues. So by the time we have some updates, we shall call to give updates. Some of them revealing to us who the possible sponsors are. That's why I say investigation is still continuing. And the location of where they actually keep some of those equipment or insignia that they have. This led us to two places in that Olomi area. I think they call that place Boluwaji area, the house of somebody. Two locations. We were able to search with a proper court order and under the law. Anywhere we have information at police that arms and ammunition are being kept, we have the power of ingress into the place and recover those things. We use that power and we were able to recover, I think, about three more new, I mean, three more rifles which were not part of the four initially. And we were able to recover all this insignia.
Ìgbà tí à ń ṣe òmìnira Yorùbá 2022, wọ́n ti ṣe simulation yẹn, ìyẹn tí lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ti sign yẹn tán, so wọn náà ti bá gbé wọ United Nations, so pé yẹn dúró fún bí referendum. So àwọn àti process yẹn lọ, àwa ò sí níbẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí orí WhatsApp la ti máa ń ṣe meeting, Igbóọrà ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni, níbo lẹ ti máa ń ṣe meeting Igbóọrà?
Ah, anywhere la ti máa ń ṣe, ìgbà náà lè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbébọn?
Ẹ̀mi ò gbébọn torí mi ò mọ̀ yín. Wọ́n
Kí lẹ wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn yín níbọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu.
Wọ́n tún sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan bẹ̀yẹn. Ṣùgbọ́n nígbà tí a wà lẹ́nu ibẹ̀ yẹn, a ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn láti ìsàlẹ̀, láti ẹnu géètì lọ́hùn. Irú ìbọn yẹn pọ̀ gan láti gbọ́rọ̀ ìbọn. Ṣàtàwọn ọlọ́pàá tó wà níbí náà tí yìnbọn bá wa ṣe, wọ́n dẹ̀ ní ká máa sá lọ. Wọ́n ní ká dúró pé wọn ò lè ṣe wá ní kankan, pé ó ti wà ní under òfin, pé kámẹ́rà wà bẹ́ẹ̀, ó wà lọ́ndà òfin kan táwọn ṣe, ó wà ní under òfin, so ká dúró. So ìgbà tí dídúró yẹn, ká rí pé ìbọn yẹn ó ń le la fi ń sá lọ.
Nǹkan tó sọ fún mi ni wípé ìgbà tí mo parí school tí mo dẹ̀ wà nílé, so mo ò ní nǹkan tí mo lè ṣe. Wọ́n wá ṣàyìn, mo wá ní mo fẹ́ lọ gba fọ́ọ̀mù Air Force, so mo dẹ̀ ti lọ gbà kí n kàn máa kí n máa sign sí àwọn ibi tí information yẹn tó need ni. So mo wá fi hàn wá ní à wípé èyí tí mo ní láti ṣe léyìí pé à sí tí Yorùbá Nation wà tó lè jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe fún wa for future purpose ni, so mo ní láti fìyẹn lẹ̀ kí n dẹ̀ join. So gbogbo
Promise yín?
Wọn promise wa lẹ́ni tí nǹkan tó kàn sọ ni wípé ẹni tó bá ti join, wípé entire kílé family ẹ̀, wípé wọn ò ní tòṣì kíní kan, àwọn máa ètò ọ̀fẹ́, ètò ìlera, gbogbo nǹkan tó wọ́n, àìríṣẹ́ ni, wípé gbogbo ẹ̀ làwọn máa provide fún everybody àti àwọn ará ìlú.
Níbo lẹ tí bulletproof àti camouflage ẹ̀?
Àwọn náà kó fún wa ibi tí a dé sí, ibẹ̀ náà ti kó everything fún wa. Ah, mi ì mọ àdúgbò yẹn torí mo kì í ṣọmọ Ìbàdàn.
Àwọn ọmọ ìlú wo ni ẹ?
Igbóọrà mo ti wá.
Igbó Ọ̀rà.
Bẹ́ẹ̀ ni.
Connection pẹ̀lú ẹnìkankan wọn torí pé mi ì mọ̀ wọ́n rí bí mo ṣe wọ́n ṣe jókòó. Mò ń ti ibì kan bọ̀, mo lo oríta mẹ́rin, wọ́n lọ́ọ́ ra oúnjẹ àtọmọ mi, ọmọ mi náà wà ń bí. Ìgbà tá à ń bọ̀ wá, wọ́n sọ pé wọ́n ti declare Yorùbá Nation, pé ó wà lórí sẹ́ẹ̀tì ńlá. Èmi kàn pẹ̀lú ọmọ yẹn lájọ yabẹ̀ pé ń gbọ́. Ńgbà tá a tún béèrè gan lọ́wọ́ ọlọ́pàá láti béèrè pé wọ́n ń gbọ́ ń bo ni wọ́n ti ń ṣe declaration Yorùbá Nation. Ohun tí màá rí náà ni pé ọlọ́pàá yẹn kàn rọ fáńdù mi pé kí wọ́n gbé mi. Mi mọ ohun tí mo ṣe ní aṣọ mi tí mo wọ̀ ń bẹ nínú wardrobe àwọn ọlọ́pàá ní Ìyágànkú ní àdúgbò tí a wà. Wọ́n mú àwọn ìwé pélébé pélébé kan wá, wọ́n sọ pé wọ́n Yorùbá Nation ti máa wáyé. Ńbẹ̀ ni wọ́n ti fún wa ní, èmi gangan ni wọ́n fún, kì í ṣọmọ. Mo dẹ̀ kó lọlé pé wọ́n ní ẹgbẹ́ Yorùbá ti ní nation báyìí o, pé kódà àìríjẹ àìrímu yóò lọlẹ̀ o. Ohun tí wọ́n kó lé mi lọ́wọ́ ní o. A gbọ́ pé wọ́n ṣe nǹkan yẹn ní secretariat Lọ́jọ́ yẹn.
lọ́jọ́ yẹn.
Ìgbà táwa wà kúrò ní ibi tá a lọ, èrò ọkàn tèmi ni pé ká fẹsẹ̀ kan yabẹ̀. Ńgbà tá a sì yà náà, ọlọ́pàá gan ni mo lọ́ọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni wọ́n ti ń ṣe nǹkan báyìí.